Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ ọ̀dùn bí. Orúkọ mi ní Ọ̀jọ̀gbọ́n Amòye Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, Honourable Oyeyèmí Lẹ́kùtì. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aláràbí tó ti ń ṣọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí títí di wákàtí àtọ̀ yìí. Ní agbára tọ́lọ́run, a ó fi ayọ̀ la oṣù yìí já àti ọdún yìí pẹ̀lú. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ohun tí a gbé yẹ̀wò òun ni ti ọmọ Davido yìí tí ó ṣe aláìsí. Bákan náà, wọ́n sọ lórí pé kí ṣé àmúwá Ọlọ́run ni àbí àmúwá ènìyàn ni. Gbogbo ẹ̀ mo yànnà náà nínú ìrìn àjò fídíò tí program tí ó ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Gẹ́gẹ́ bí ètò bí ṣe máa máa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀ Ló Láyé. Ohun tí a fẹ́ gbé ọ̀ lónìí, ẹ gbọ́ bí nọ́mbà ti sọ̀rọ̀ lórí ìkan nínú àwọn bàbá wa, Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, bí nọ́mbà ṣe sọ ní ipa wọn fún presidential election ìtóbọ̀ ní 2023, gẹ́gẹ́ bí nọ́mbà ṣe appoint bàbá yìí. Tí a bá wo dáadáa, according to the network, a bí àwọn bàbá wa yìí ní March 29, 1952. A bí àwọn bàbá wa Ahmed Bọ́lá Tinubu. Àmọ́ tí a bá wo gẹ́gẹ́ bí ipò ààrẹ èyí tí wọ́n ń jìjàgbara ẹ̀ lọ́wọ́ fún election tí ó ń bọ̀, a rí pé bàbá yìí ó ká ojú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ká ojú ẹ̀, ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí admission tó ní fún Nàìjíríà, bàbá yìí lè ṣe ju bí a ti lérò lọ. Tí a bá wo dáadáa, a rí wípé nígbà tí bàbá yìí, ìyẹn Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, nígbà tí ó kọ́ wá fún Lagos State Senator, a rí iṣẹ́ ribiribi tí bàbá yìí ṣe ní ìgbà náà. Lẹ́yìn tí ó kò ní senator tán, tí opportunity tó wáyé tí Ọlọ́run ké bàbá yìí, tí báyìí tún di ìkan nínú àwọn Lagos State governor. Bàbá yìí lò ọdún 8 ní Lagos State, first tenure, second tenure, ó lò ọdún 8. A rí iṣẹ́ ribiribi tó ṣe. Nígbà tí ó tún kò ní post yìí, òun gangan ló tún fa ọwọ́ former governor Babátúndé Rájí Fáṣọlá, òun ló tún fọwọ́ sókè láti lè continue fún continuation iṣẹ́ tí ó ti ṣe ní Lagos State. A rí bí Fáṣọlá náà ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà ní Lagos State. Kódà nígbà kan rí, ó ní jẹ́ ẹni tó lè gba Òṣòdì, Èkó Òṣòdì, ó ní ẹni tó lè gba àbẹ̀ kọjá ní 6 o'clock tí ló bá mọ́ dáadáa kí n rí ẹ kó rí mi, wọn bí ọmọ náà dáa láti gba Òṣòdì kọjá ní after 5 àbí 6 o'clock, nígbà tí àwọn ọmọ Williams tí wọ́n máa ti dì pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. But during Rájí Fáṣọlá, wọ́n lé Òṣòdì, Òṣòdì dé Òṣòdì ìgbà tí ó lè gbàbẹ̀ lóru, lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, kò sígbà tí ó lè kọjá ní Òṣòdì mọ́. Iṣẹ́ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu ni. Nígbà tí Rájí Fáṣọlá, nígbà tí òun náà tún kò ní ibẹ̀, bàbá ẹ̀kọ́ náà ti ṣe Aṣáájú Ahmed Tinubu, òun náà ló tún fa ọwọ́ Ambode sókè gẹ́gẹ́ bí former governor Lagos State nígbà náà lọ́hùn, òun náà ló tún padà tún fọwọ́ sókè tọ́nà tún lò ọdún 4 ní Lagos State. Nígbà tí bàbá yìí náà ti kò ní ibẹ̀, the same person, àní Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, òun náà gẹ́nà ló tún fa ọwọ́ current governor of Lagos State, Babájídé Sanwó-Olú, òun náà ló tún padà tún fẹ́ sókè pé láti lè continue ibi tí Ambode bá iṣẹ́ dé. Tó ń túmọ̀ sí pé tí a bá wo dáadáa, gbogbo àwọn years tí mo ti kà sílẹ̀ yìí, ó ti gbogbo ẹ̀ jẹ́ 23 years.
Tó túmọ̀ sí pé 23 years ní Lagos State ti di mega city. 23 years, mo tún lẹ́ẹ̀kan sí, ní Lagos State ti di mega city. Ẹni tó lè ṣe yìí fún Lagos State, àbá ẹ jẹ́ ká fi federal, ẹ jẹ́ ká fi try wọn federal. Ẹ jẹ́ ká gbé bàbá yìí lárugẹ. Àní Aṣáájú Ahmed Tinubu, according to the number, ẹ jẹ́ ká gbé bàbá yìí lárugẹ dé ipò ààrẹ. Ẹ jẹ́ kí wọ́n dìbò fún bàbá yìí, pàápàá jùlọ àwa Yorùbá, nítorí pé Ìgbò ni, Haúsá ni, gbogbo wọn ti kí ni wọ́n ti gbà fún bàbá yìí. Àwa tó a jẹ́ Yorùbá gangan, ẹ jẹ́ ká náà support bàbá yìí, nítorí pé òun ló ti jẹ́ last hope fún wa ní tí a bá sọ nípa aṣáájú Yorùbá nínú politics. Nípàdé yìí, mo fẹ́ ká wo àwọn iṣẹ́ ibi tí bàbá yìí ti ṣe. Tí a bá fi federal yẹ bàbá yìí ní àfigbé ní arugẹ, a rí i pé Yorùbá máa padà gbádùn ju báyìí lọ. A rí i pé ìlú yìí, orílẹ̀-èdè yìí, ó máa padà túbà, ó máa padà tú, ó máa túbà, ó máa túṣe ju báyìí lọ, nítorí pé bàbá yìí jẹ́ ọlọ́pọlọ pípé. Bẹ́ẹ̀ ni ẹni tó gbé pásùn lẹ́yẹ ni, ẹni tó ká ojú ẹ̀ ni bàbá yìí. Tẹ́ bá wò dáadáa, á rí i pé bàbá yìí nífẹ̀ẹ́ orílẹ̀-èdè púpọ̀ púpọ̀. Ní kí nìdí? Ìdí ni wípé nígbà tí opportunity ẹ dé, gẹ́gẹ́ mo ti sọ ọ̀rọ̀ báyìí nígbà tí mo ní gbàgbé bàbá ní 39, 40, 42, 41 ní bàbá yìí jẹ́ senator nígbà náà. Transact bàbá yìí, ó lò fún state ni, kò lò fún personal use fúnra rẹ̀. Tó pé nígbà tó ní Tinubu lówó, tó pé nípa tipò ní Tinubu ní ipò, so kò sí ohun tí Ọlọ́run ti fi kẹ́ bàbá yìí. Àmọ́ ó fẹ́ rọ Nàìjíríà lẹ́kún ni, ó fẹ́ rọ Yorùbá lẹ́kún ni, ló ti fẹ́ ṣe kí ni, ló ti wá fẹ́ ṣe àtúnṣe lórí ibi tí Nàìjíríà gbé dé lórí orílẹ̀-èdè yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí a bá wò dáadáa, nígbà tí bàbá yìí tún ní opportunity Trans-Saturn tí ṣe 48, 49, 50 ẹ̀, òun ni bàbá yìí tún fi ló kọ́ lò fún first governor ní Lagos State. Ó tún lo opportunity yìí, ó tún lò fún state ni, yẹ kò lò fún ara rẹ̀, kò lò fún family ẹ̀, ó lò fún state ni. Now this is third term fún Trans-Saturn bàbá yìí tó tún ń bọ̀ lọ́nà. Ó tó tẹ̀tí wá nínú Trans-Saturn yìí ni, nínú Trans-Saturn tó tún wáyé náà again náà, opportunity yìí ó tún fẹ́ lò fún orílẹ̀-èdè. Ẹ̀ wá ṣe jẹ́ kí ká gbé bàbá lárugẹ. Yorùbá bọ̀, wọ́n ní pé ọmọ ní oníṣẹ́ díbẹ̀ bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ẹlòmíín àbà. Nígbàdí yìí, ẹ jẹ́ ká gbé bàbá yìí ní àrùgẹ lórí ìrìn àjò tí bàbá yìí ń pọ̀ṣù lọ́wọ́lọ́wọ́. Kí ní ọ̀nà bá lọ́jọ́ tòní kó mú ìlérí ayọ̀ rẹ̀ ṣẹ fún Bọ́lá Ahmed Tinubu. And then tí a bá wò dáadáa, á rí i pé nínú àjò bàbá yìí, ó jẹ́ ìwọ̀n tó jẹ́ pé ẹni tó wà humble and intelligent personality ni bàbá yìí dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé man of the people ni bàbá yìí. Tẹ́ bá wò dáadáa, a rí i pé ó kájú ẹ̀, ó kájú òṣùwọ̀n. Ẹ jẹ́ ká gbìyànjú láti gbé lárugẹ, láti gbárùkù tì í, láti rí i pé ó dé ipò ààrẹ, kí ìlú yìí kó ba lè tùbà, kó ba lè túṣẹ fún èmi àti ìrẹ. Tó mi ní àdágbà ètò nípa ìrìnàjò gẹ́gẹ́ bí náà ṣe sọ lórí ìrìnàjò Tinubu, mi ní fi máa fi ti lọ sí báyìí. Tó bá tún di ní ọjọ́ mi, ọjọ́ rẹ, má tún máa tẹ̀síwájú lórí ìrìnàjò ohun tí nọ́bà sọ nípa ìrìnàjò bàbá yìí. Tó bá dé ipò ààrẹ, báwo ni ó fẹ́ ṣe, ọ̀nà ló fẹ́ gbégbà, má tún máa fi tó wa ní etí. Bẹ́ẹ̀ tí wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọba aláyélúwà Ọọ̀ni Ifẹ̀, Ọba Ògúnwùsì, igbákejì òrìṣà, for supporting the motion. Your Excellency, former President Aremu Matthew Olusegun Obasanjo, for supporting the motion. Current governor of Lagos State, Babajide Sanwo-Olu, and his deputy Femi Hassan, for supporting the motion. Bákan náà, mo kí Ọba Èkó Rilwan Akiolu for supporting the motion, and all Obas in Yoruba land for supporting the motion. Bákan náà ni mo kí Reverend Mother THT Esther Ajayi, aka Ìyá Àdúrà, for supporting the motion. And finally, MC Oluomo, the chairman of Lagos State NURTW, for supporting the motion. Èkó ò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Congratulations, congratulations, congratulations in advance. Mo kí àwọn ọ̀gá níyìn fún birthday wọn tí ó ń bọ̀ lọ́dọ̀ ní December 5th. Bẹ́ẹ̀ ni, ọmọ Ìjẹ̀bú ni wọ́n, bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú láti ṣe ti tọ̀tẹ̀ yìí ní gbọ̀ngàn Yísádé Hotel ní ìlú Ìjẹ̀bú-Òde. Àǹkárá fi wọlé o, àǹkárá ní iva ní ti tọdún yìí. Ìwọ tó bá ti wọ àǹkárá, kódà ó ti wọlé sòsé ni ó ti wọlé. Àní ó bá ṣáà ti wọ àǹkárá, ó ti ṣe kí ni, ó ti wọlé. The Exceptional Joseph Adult, àwọn máa ń dì lórí iléèwé ẹ̀kọ́ àgbà àti àwọn tí ó bá fẹ́ ṣe GCE, wọ́n ní class exam fún wọn tó bá fẹ́ ṣe GCE ní, WAEC ní, ECO ní, so láti lè fi brought up. So class exam wà fún wọn láàárín 3, 6 months tí wọ́n bá fẹ́ ṣe exam yìí, ó tó pé wọ́n máa tó lọ fi ojú ojú pẹ̀lú exam wọn, so láti lè brought up, ó wà fún wọn. Bákan náà, The Perfect Home Industry, The Perfect Home Industry, àwọn dì lórí properties ni àwọn dì ní orí ẹ̀. Headquarters wọn bẹ ní Àjà Lẹ́kì. Bákan náà ní branch sí Jọjú ní Ogun State, ó dẹ̀ tún ní sí UK náà pẹ̀lú. Tí a bá fẹ́ dì pẹ̀lú wọn, ẹ̀yà àti pèsè orí aago mi, màá lè kí wọ́n mọ́ office line wọn. Bákan náà, the Naija Reality 247, Naija Reality 247, àwọn náà wọ́n dì lórí properties. Àjà náà bẹ́ẹ̀ sí, wọ́n dì lórí properties, à ń ralẹ̀ ní, à ń talẹ̀ ní, abẹ́yàn kọ́lé ní, nǹkan tó wọn wà fún náà ní eléyìí. Tí a bá fẹ́ dì pẹ̀lú wọn, a fẹ́ bá wọn dòwò pọ̀, èyí yàtì pè mí sí orí aago mi, màá lè kàn mọ́ office line wọn láti lè jọ jómtoro ọ̀rọ̀. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo pé a ní àǹfààní láti pè mí yálà fún nípa ìrìn àjò wa ni, tàbí a fẹ́ ṣe foundation ni, àbí a fẹ́ kó lọ sí ilé tuntun ni, àbí a fẹ́ ṣí ọ́fíìsì ni, a fẹ́ ṣe ìgbéyàwó ni, no matter any activities tí a lè fẹ́ ṣe, a ní àǹfààní láti pè mí láti béèrè sí ìtọ́ni fún àwọn nǹkan yìí, nítorí pé àìmọye àwọn ọ̀rọ̀ tó wà níta pé tí èèyàn bá fi bẹ̀rẹ̀ nǹkan gidi, èèyàn kì í pẹ́ síbi tó dáa. So gbogbo nǹkan yìí ní a ní láti jọ fi omi jọ tó rọrọ̀ ní lé ní orí, àbí a fẹ́ yan àfẹ́sọ́nà yálà lọ́kùnrin tàbí ní obìnrin ní, ẹ̀yẹ́ ṣáà ti pè mí sí orí aago mi. Aago náà lẹ́ ń wò lórí fọ́nrán tí ẹ fi wò mí yìí, òun ló lọ nísàlẹ̀ fọ́nrán tí ẹ fi wò mí yìí, ẹ̀yẹ́ ṣáà ti pè mí sí orí rẹ̀. Èmi náà sì ni, èmi ni olólùfẹ́ yín, orúkọ mi kò tún yí padà, èmi náà ni Ọ̀jọ̀gbọ́n Amòye Ìbítáyọ̀ Joshua. Èmi ni ọmọ Adáṣọlẹ́yẹ, Adáṣọlẹ́yẹ joyè. Èmi ni ọmọ Adáṣọlẹ́yẹ tí ọ̀lẹ ò lè gbé. Adáṣọlẹ́yẹ, Adáṣọlẹ́yẹ mì, ilẹ̀ mì, ọmọ ọkọ̀lú bàǹtàtà, ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.